Ọ wàá sún sẹ́yìn níwọ̀n ẹsẹ̀ méjì, ọ wàá wo àárín orí aládò, ọ wàá gbede lẹ́ẹ̀kan náà.
Ìgbà.
Ẹ láwa sá.
Bàbá mi, ṣé ibi pẹlẹbẹ ní ká fi sá ni àbí ibi rogodo?
Àjàní.
Ó bàbá mi.
Tí ẹsẹ̀ ń ṣe gbẹ́rẹ́ ọmọ owó fún ọ ni.
Rárá.
Sọ fẹ́ gbọ́, ibi sómúsómú gan ni lọ gbélé láàrin.
Aládùn, ó wà gbórí dúró nísìn. Ẹyọ kan náà ni ní ká bùjú ọ̀làwùjẹ.
Àbáyé ìyá òní ní sùúrù sẹ́. Àbáyé ìyá òní dáa tán.
Aládò, orí ẹ̀ dorí ogbó.
Àṣẹ.
Orí ẹ̀ dorí ọlá.
Àṣẹ.
Ó dorí ọlá.
Àṣẹ.
Ó dorí òkìkí.
Àṣẹ.
Agbára ayé kankan tó ká ọmọ.
Àṣẹ.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Aládò, láti ìsìn lọ, oògùn kankan ò tó ràn ọmọ. Tó fẹ́ gbọ́, ìgò kankan ò tó ràn ọmọ.
Àṣẹ.
Níwọ̀n àfọ́n ní gbẹ́kúdè léyìí tí ó bọ̀ dọ̀jọ́ alẹ́.
Ẹ ṣé bàbá o.
Aládò, ó ti dọkùnrin.
Àdóre.
Àdóre á yo. Aládò, tó fi mọ jáládò látòní lọ. Òkìkí rẹ̀ ó kàn nídìí iṣẹ́ tíátà, ayé mọ̀ fowó wá orí, ó mọ̀ fọlá wá orí. Ìgò kankan ò tó ràn ọmọ.
Àṣẹ.
Àṣàṣì kankan ò tó ràn ọmọ.
Àṣẹ.
Gbàgbára ayé pátápátá la ti gbé fún ọ. Sọ wá fẹ́ gbọ́ o, Aládò, ó wá kó àṣekágbá. Gbẹ́rẹ́ ọmọ ogun náà ń pè. Tó bá ti lè gba gbẹ́rẹ́ ọmọ owú, agbára ayé kankan ò tó ká ọmọ. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ Àjàní, ó yá lọ gbé ọmọ owú wá. Ọ̀kàrẹ̀. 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 Ọ̀kàrẹ̀ Àjàní. Ọ wàá sún sẹ́yìn níwọ̀n ẹsẹ̀ méjì, ọ wàá wo àárín orí aládò, ọ wàá gbede lẹ́ẹ̀kan náà.
Ìgbà.
Ẹ láwa sá.
Bàbá mi, ṣé ibi pẹlẹbẹ ní ká fi sá ni àbí ibi rogodo?
Àjàní.
Ó bàbá mi.
Tí ẹsẹ̀ ń ṣe gbẹ́rẹ́ ọmọ owú fún ọ ni.
Rárá.
Sọ fẹ́ gbọ́, ibi sómúsómú gan ni lọ gbélé láàrin.
Aládùn, ó wà gbórí dúró nísìn. Ẹyọ kan náà ni ní ká bùjú ọ̀làwùjẹ.
Àbáyé ìyá òní ní sùúrù sẹ́. Àbáyé ìyá òní dáa tán ni. Mo fẹ́ ságìrì mọ́ta ní láwùjẹ. Ṣé bọ́bọ́ wúlò ló lọ gbé wá sí ìjọba wà lọ́wọ́ ìjọba owó? Àwa kọ̀pìlẹ̀ láti fún yín pé ikú ń lé wá kí ẹ̀yin gẹ́gẹ́ mú kú ẹgbẹ́dẹ̀ wá ń bí. Mo fẹ́ sábí jígà láwùjẹ, ayé ìyá ò mọ̀ ní dá o.
Àjàní.
Ó bàbá mi.
Sọ sọ fún
Mo ti ṣàlàyé fún dáadáa, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún bí ó ṣe ṣe. Aládùn, bí ó ṣe ṣe, bí ó ṣe jẹ́.
Tá a bá ṣe léyìí Aládò, sórí níbi abádé èèyàn kí tẹsẹ̀ bomi kó tó pariwo òtútù o.
Bẹ́ẹ̀ni.
Sọ fẹ́ gbọ́, tá a bá àṣekágbá ètò yìí fún ọ, àwọn lè ya wèrè.
Bàbá wo? Ẹ ya wèrè rí. Ilẹ̀ bá mi pa fọ́ọ̀mù.
Aládùn. Aládùn.
Àjàní.
Bàbá mi, bẹ́ẹ̀ bá ya wèrè, á dá ìpọ̀ ọmọ tọ́lá gbà láwọn tọ́jú yín pẹ̀lú àwọn sí tí ọ̀pìn.
Àjàní.
Ó bàbá mi.
Kí ọba yín ya wèrè.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin méjèèjì, ẹ ti ya wèrè.
Bá mi èpè.
Ṣé ẹ fẹ́ sí?
Rárá o.
Aládò.
Bàbá, ó dàgbẹ́ yìí gangan ní fámú o.
Ìfẹ́ ìwò.
Ó yẹ ká lè fi yín kọ̀m̀pìlìtì ètùtù àwọn sórí ibú.
Aládò ní sùúrù, àwọ̀ gbọ́dá sí. Ọmọ wú mo ní lọ gbúwọ́ o, ó ṣàṣìṣe ni o, àwọn àkànṣe sí.
Ẹgbẹ́ jígà wẹ́ pè lọ́mọ owú, ara ẹ̀ lélẹ́yìí o.
Àṣìṣe ni, ó ṣàṣìṣe ni tí mo ní ó gbé wá kọ́ yìí. Aládò, fọkànbalẹ̀, àwọ̀ gbọ́dá sí, wọ́n mọ́ lọlé.
Ayé ìyá ayé Nǹkan kò gbọ́dọ̀ sẹ́mi.
Mọ́ lọlé. Nǹkan kò ní sí ọmọ lọlé. Àwọn Ọ̀rúnmìlà ń bẹ lẹ́yìn rẹ̀, gbogbo bá ń bẹ lẹ́yìn rẹ̀. Ee.